Ẹ wo, ìjà ti ṣẹlẹ̀ láàrin number one àti number two o. Àti ẹ̀wà mọ̀. Ẹjọ́, èwo nínú yín ló ń sàsí Tinubu? Mo ní bẹ̀rẹ̀ ni. Èwo nínú yín ló gbé ṣiṣẹ́ ṣiṣẹ́ lé bàbá Tinubu lọ́wọ́? Torí ó ti ń jọ bẹ́ẹ̀. Èwo nínú yín ló lọ mú èrè tó ń di bàbá Tinubu? Anyway, number two ó lóun ò ṣiṣẹ́ mọ́ o. Ìjà ti ṣẹlẹ̀ láàrin number one versus number two o. Number two lóun fẹ́ resign o. Ó ní number one ti bà ayé òun jẹ́. Ó ní gbogbo iṣẹ́ tó yẹ kó ń ṣe àti authority tí number two máa ń ní as a number two of Nigeria, ó ní number one ti sweep ẹ̀ off o. Ó gbogbo authority ó ti gbà lọ́wọ́ ẹ̀, òun kò wà bí aláìsí ní. Kashim Shettima, vice president Nigeria, ó lóun fẹ́ resign. Ó ní Tinubu ti ṣe kí ni, ó ti render o useless. Panẹ́rẹ́ mọ́ pa jẹ́ adébẹ̀ ṣàpàlẹ̀. Breaking news: Tinubu's son has taken over my role. Vice President Shettima expresses frustration, considers resignation. Ah. Nigeria's Vice President Kashim Shettima has voiced his frustration over what he describes as a dangerous and deliberate sideline of his role, alleging that President Bola Tinubu's son has been carrying out many of his official duties. "I have never truly felt like the Vice President of Nigeria while I should be handling key responsibilities. Tinubu's son has taken over my work," Shettima reportedly stated. Ìyẹn Ṣèyí Tinubu, ọmọ president ìlú wa. Expressing concerns over the marginalization of the North, Shettima lamented that his position as the country's second in command has been systematically undermined and stripped of authority. "I have on several occasions considered resigning as vice president, so the world can see Tinubu for who he truly is. Placing me in this position merely to hold the North in place while your son carries out my duties in nothing short of a mockery," he added. Wàhálà ti ga jù. Wàhálà ti ga jù, ó ló ti fetí ara ẹgbọ́n yẹn. Shettima lóun fẹ́ resign, ó nítorí gbogbo iṣẹ́ tó yẹ kó máa ṣe, gbogbo ibi tó yẹ kó máa lọ, gbogbo everything, ó ní Ṣèyí Tinubu, ìyẹn ST bàbá, òun ló ń ṣe é. Ó ní níbi tó lè dé tí Tinubu bá yé òun jẹ́ dé as number two, ẹ̀ kàn rí òun bí gẹ́gẹ́ bí number two ni. Ó ní ó bá yé òun jẹ́ débi wípé gbogbo authority, àṣẹ tóun ní tó yẹ kóun ní as number two, ó ní Tinubu ti gbà á, òun kọ̀ wá ṣá, wọn ò tiẹ̀ rántí òun pòun tiẹ̀ wà láyé. Ó ló ti wá di ìtìjú sí òun lára nínú ọ̀tá àwọn nọ́dẹ́nà ẹgbẹ́ wọn wá fòun ṣe yẹ̀yẹ́. Kí ló fẹ́ fa yẹ̀yẹ́ nínú rògbòdìyàn tó wà lẹ̀? Kí ló fẹ́ fa yẹ̀yẹ́? Àá, ṣebí Tinubu ti sọ, ó ní ibi tí ex-president Buhari tó ṣiṣẹ́ dé tó fi stop, ibẹ̀ ló ti máa continue. Ìyẹn ara continuation yẹn nìyẹn. Ṣùgbọ́n èwo nínú yín ló ń di bàbá Tinubu? Torí wọ́n ní gbogbo àtìgbà tí bàbá Tinubu ti dé orí àpèrè wọn as a president, wọ́n ní bí ṣiṣẹ́ ṣiṣẹ́ bí èdì bí ẹ̀fún ní gbogbo nǹkan tó ń ṣe, ọkàn dá gbogbo ẹ̀rú mọ́ gbogbo ẹ̀ wà á nírọ́. Ok, jẹ́ a gbọ́ fídíò.
This Tinubu government will make it so easy to let a revolution happen in Nigeria. You'll be surprised. Because, yes, I'm serious. Because it's as if it's a blessing in disguise for a revolutionary Nigeria. He will be moving from mistake to mistake to the point that the people will have no option than to join hands and push all of them out. You can go and quote me anywhere. There's all these ones that people are looking around now. They think people are stupid. People are not stupid. People are just watching. One day you put them to the wall and they will push back.
Right now is to see the governor for him to address them. However, they are being led by the Amotekun commandant in Ondo State.
Every minute kò sí sinmi.
From January to March, 30 people. Fulani is already gone. We are fighting inside Ondo State against Fulani killing us. Our government are not saying anything. So we are.
Now are entering into the government office
Already gone. Life in Akure. We are fighting inside Ondo State against a Fulani killing us. Our government are not saying anything. So we are.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, òun ló ti gbọ́ yẹn. Mr. Sowore, ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká call a spade a spade and damn the consequence. Èmi ò sí lára àwọn tó máa sá sẹ́yìn kàkọ́ tó máa ní ṣe orí mi. Ẹ Tinubu ti assure Nigerians wípé ibi tí Buhari stop sí, ibẹ̀ ló ti máa continue. How many of us la rántí ní ìgbà tí Buhari wà bẹ́ẹ̀ as a president? Ṣé wọ́n render Ọ̀ṣínbàjò useless? Ṣé wọ́n strip off Ọ̀ṣínbàjò gbogbo authority to the extent that tí president tí Buhari tọ́rọ́ ti di Mr. Buhari báyìí, ex, tó bá travel out, bí Tinubu ṣe ń travel ṣẹ́ṣẹ̀ṣẹ̀ náà ni Buhari ṣe ń travel ńgbà títí ẹ̀. So northerner ò lè complain pé Tinubu ń travel every now and then. Ara continuation náà ni. Tí Buhari bá travel nígbà tiẹ̀, ṣebí number two ló yẹ kó hand over lé lórí. Ẹ jọ, ṣé hand over lé bàbá Bíntì Ọ̀ṣínbàjò? Kò hand over fún wọn. Buhari never hand over Nigeria to number second when he was there as a president. The same thing that is happening to you now, VP Shettima, is the same thing ex-President Buhari did to his number two during his tenure. For good 8 years, they rendered Osinbajo useless. They never give him any key point, any opportunity as a number two. And every one of you were there. You kept quiet. You were all muted because you were enjoying it. It is your turn now. Feel it. Ẹ tiẹ̀ dúró. Kí ló dé tó jẹ́ pé nǹkan tí northern bá ti ṣe fún every other tribe ní Nàìjíríà, wọ́n máa ń jó, wọ́n máa yúù? Ṣùgbọ́n tí opportunity bá wá kékeré, tó bá sá fún wọn ní bíntínú ẹ̀, wọn kì í lè stand there. What is wrong with the northerner? Kí ló ń ṣe yín northerner? Bẹ́ẹ̀ ni wípé ẹ ju bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa ń ríra yín díẹ̀ lógún, ẹ fẹ́ lè máa sọ pé Ọlọ́run ni yín. Ó ga gan ni o. But sharply, tó o bá wo gbogbo news tó ń lọ káàkiri Nàìjíríà sí bọ̀, because mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ fẹ́ òtítọ́. Tó bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, kó lè mọ situation of things, majority yín, especially ẹ̀yin tẹ́ bá sọ wípé ẹ̀ ṣe Yorùbá nation, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ Nàìjíríà ò kàn yín. Ìwọ tó wà l'abroad, pálí èwo ló wà lọ́wọ́ ẹ̀ tó bá ti gba citizenship ibi tó wà? Tó bá lọlé, ṣé pálí Yorùbá nation ló gbé dání? Mo kàn ní kí ṣàlàyé fún yín ni o, torí ọ̀pọ̀lọpọ̀ mi mo bẹ́ ṣe ń ronú. Kì í ṣe Nàìjíríà passport ló wà lọ́wọ́ ẹ̀. Any country tó bá wà, tó bá bí ẹ́ wípé ọmọ country wo ni ẹ́ ní Africa, ibo ló máa ń dárúkọ? Ṣé Yorùbá nation ló máa ń dárúkọ àbí Nàìjíríà? Tó já sí wípé fully Yorùbá land ṣì wà fully ní under Nàìjíríà, tó já sí pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú Nàìjíríà, we are still part of that Nàìjíríà, àwa ló ń ṣẹlẹ̀ sí. But mo notice pé tó bá ti sọ̀rọ̀ nípa Nàìjíríà, ẹ̀yin kan wà tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé no, mi ò sí bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Nàìjíríà. Ẹ̀ ń fùlù pàpà para ẹ̀, ó lóun pajá ọ̀rọ̀ òye yín. Mo dẹ̀ rí wípé ẹ̀ like òtítọ́. Irọ́ tẹ like yẹn kò ń ṣe látọ̀dọ̀ ti tèmi. Ṣé rí fídíò ti tèmi dára? Mi ò ṣọ̀tẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ni mo gbé dání, òtítọ́ ni mo gbé dání. Kì í ṣe fún everybody. Àwọn tó bá ní ibi tí wọ́n ní exposure, tí wọ́n wà intelligent, tí ọ̀rọ̀ ilé ayé àti òye ilé ayé yé wọn láì fi gbá kan bọ̀kan nínú, tí wọ́n like reality of life, tí wọ́n fẹ́ nǹkan tó máa máa parọ́ fún wọn, tó jẹ́ pé nǹkan tó wà ní mind wọn náà fẹ́ wá sọ torí wọ́n fẹ́ kí inú wọn dùn. Èmi ni mo múnú ẹ̀ bàjẹ́ ni tó ṣe jẹ́ pé ọ̀rọ̀ tí máa wá sọ ló máa múnú ẹ̀ dùn. Àwọn tí fídíò mi wà fún nìyẹn. Ìwọ̀nba ẹ̀yin tó wá yé, ẹ jẹ́ ká jọ máa bàbọ̀, torí ẹni bá lọ ló bá kú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo situation tó ṣẹlẹ̀ lákùrẹ́ ní àná. Alánà ni mo ṣe fídíò yẹn wípé gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ má dúró kẹ́ gbọ́kàn sí ọ̀dọ̀ any security organization kankan àbí any organization tó stand fúnlẹ̀ Yorùbá. Ikú wa ti dájọ́ kú, àwẹ̀ wa ti dájọ́ gbà. Forget about pé organization báyìí ní ẹ Yorùbá nation kan. Yorùbá nation ò lè dáṣe ọ̀rọ̀ Fúlàní ń pààyàn nílẹ̀ Yorùbá. As a matter of fact gan, màá sọ pé sinmi ná ẹ̀yìn, nítorí gbogbo so that gbogbo ọmọ Yorùbá lè jọ fọwọ́sowọ́pọ̀ láti jàjà yìí. Kò ní sí wípé Yorùbá nation nìkan ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yìn òkú má dàbẹ̀ ni wípé mo dá sí Yorùbá nation àbí kinní kan kinní kan. Ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ ká protect ilẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá sì wà lálẹ́ gba nation. Don't you get it? Mo mọ̀ pé àlàyé tí mo ṣe náà kò yí ọ̀pọ̀lọpọ̀ o. Ah, hey, do you think I really care? Ah, Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ again lánàá mọ́jú ẹ̀ ni wọ́n tún ti lọ strike àwọn mẹ́jọ, wọ́n ti mú wọn balẹ̀. Now, mo ní ẹ̀yin ọmọ Yorùbá, mo ní ṣé ọ̀rọ̀ yóò ti fẹ́ máa lọ́wọ́ ní pé àwọn governors wa lọ́wọ́ bí àwọn ará bí ṣe wá ń pa wá, because wọ́n gbowó security vote, yet wọ́n secure anybody. Ẹ wá tún lọ the same mistake tẹ́ ṣe ń gbà tán náà wá pa àwọn kan, ẹ tún wá lọ sí office, governor's office, pẹ̀lú ewé, ẹ wá ranting bẹ́ẹ̀ ni tó jẹ́ wípé ẹ̀ ń fọwọ́ ra orí ọmọ tuntun lẹ́yìn tó yẹ kẹ́ lọ bẹ̀ kẹ́ gbogbo paper ti gbé ń sì ká wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ pé yes, ẹ ti jí lóòótọ́. Ẹ má worry, ẹ má fi ṣeré. Nǹkan tí mo mọ̀ ni wípé wọ́n ní they are coming for you, ẹ̀yin Ondo State, massively. Ẹnu youth leader tí wọ́n ṣe release ayọ̀rùnbọ̀ òun ló ti jáde. Mi ò jí sọ, ó sọ, gbogbo ayé gbọ́. Ó ní wọ́n sọ fóun pé wọ́n ń bọ̀ massively fún Lagos State. Go and watch my video yesterday. Lagos State àti Ondo State àgàgà, ìwọ tó o bá dẹ̀ ní inú tó tí ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ ètò padà yé ẹ, wàá mọ̀ wípé without anyone telling you anything, Ọ̀yọ́ State ó wà lára ibi tó fẹ́ hit massively. Ṣé mọ̀ pé coronation wà lọ́la? Ẹ̀mí mi sọ fún mi pé wọ́n ń pe Ṣèyí Mákindé, kò fẹ́ gbọ́, òun ṣagídí. Tí wọ́n bá hit Ọ̀yọ́ State tó tún pa àwọn èèyàn, tó o bá bọ́ síta kó fẹ́ wá address any governor níbi tá a bá dé ní gbogbo ilẹ̀ Yorùbá, any state tí wọ́n bá ti pa àwọn èèyàn, tí governor bá bọ́ síta tó lóun fẹ́ wá address yìí, tẹ́ ẹ̀ bá lẹ̀ lóko pa, ẹ̀ ń ṣe èèyàn, nǹkan ti ṣe yín. Wọ́n pa yín. Ìjọ̀wé lẹ́rìí tán náà gbé governor àbí ìyàwó àbáwọn ọmọ ẹ̀ àbáwọn everybody ẹ̀? No, no, ẹ̀yin ni wọ́n pa jẹ lójoojúmọ́ lójoojúmọ́. Mélòó ni population yín lóńdó tó ti pa yín tán? Ẹ wá jókòó, ẹ mú ewé dání, ẹ ń rojọ́ ẹlẹ́yà. Ẹ ríra yín bẹ́ẹ̀ ṣe wà mẹ́yẹn. Ẹ tiẹ̀ wá bẹ̀rù wípé àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n lè lúgọ síbi kankan, wọ́n kàn lè jù kankan sáàrin yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sunkún kiri. Kí ló ṣe yín tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń sọ kò wọ̀ yín lọ́pọlọ? What is wrong with the Yorùbás? Ìjọ wo ni Yorùbá wá dì báyìí gangan náà? Mo ní kò sí organisation kankan tó ready. Owó ni everybody wọ́n wá. Dìde fúnra gbogbo ọmọ Yorùbá, let us unite and fight this thing once and for all. Forget about àwọn tó ń dúró de. Nobody is coming to help you. Wọ́n fi wá cash out ní olè ní wọ́n látòkè dé sàlẹ̀. They are thieves. Kò sọ nínú rẹ̀ kan nínú wọn. Bẹ́ẹ̀ ni mo fọwọ́ sọ̀yà, mo sọ. Dìde ká jà fúnra wa, ká protect ilẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá sì dúró, ìgbà yẹn ni ìwọ àtẹ̀mí lè pariwo Yorùbá nation. Ṣé tí ilẹ̀ Yorùbá bá ti dérú, tí gbogbo ẹ̀ dojúrú, ìwọ gan lè lanu pé yẹyẹ ayẹyẹ kan níbì kan ó ní lè ṣe é? Anyway, mo believe wípé ọ̀pọ̀lọpọ̀ tó bá mọnú rò, tó bá gbọ́ fídíò yìí, ọ̀rọ̀ mi á yé wọn. Ẹ̀yin tó jẹ́ pé tó bá ti sòótọ́, ó máa ń bí yín nú, jọ túbọ̀ bínú sí jọ. Please bínú now. Má jẹ́ kí ìbínú tẹ́lẹ̀ yẹn bá mi raise to power 1000. Torí ojú everybody jọ máa bó ni. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Kó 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 má gbàgbé, ìwọ olótìtọ́, bá mi like fídíò yìí, bá mi drop comment ẹ̀. Ṣápálì, kí ni ká ṣe? Ṣápálì, kí lẹ ọ̀nà wo ni ká gbà? Bá mi share fídíò yìí kó lọ fà. Number two àti number one, ó ti di woro sí woro. Ire o.